Ṣe tẹ́ni tìka ẹ̀dá mọ̀ bẹ́ẹ̀ o. The wicked, ìkà, ìkà, ọ̀dájú láyé, ayé lé o. Ayé lé. Ènìyàn adarí hurun. Ah, ayé lé, wọ́n lè sọ gbàdọ̀kú, wọ́n lè dínkù tàṣẹ̀rù ẹni. Bá a gún ata ló dún, bá a lọ lọ́lọ́. Ìwà ata kò ní fata sílẹ̀. Bá a fẹ́ ò bá kan, ènìyàn, ènìyàn, ènìyàn á máa jẹ́. Ènìyàn lènìyàn á máa jẹ́. The wicked, oh, ìkà. Ọ̀dájú láyé, ayé lé o. Ayé ọ̀dájú. Àkàlà àgbẹ̀dá máa fọ́ jẹjẹ bí.
Ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn èyí tí ó fi jáyé.
Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Kúnlé, wò ó, ṣé má jẹ́ kó mú ẹ fún copyright o. Wò ó, wọ́n máa ní òun pirate orin Ebenezer Obey ni o.
Ọ̀rẹ́ ń bolo wà.
Ọmọ mo máa wá ń lé mi níjàre, mi kàn ń jayé kéékèèké, mi dẹ̀ wà lórí laptop mi, mò ń ṣe àwọn small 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 things.
Ah, ó mà ṣe o. Gbogbo fàájì tí mò ń ṣe nígbà àṣẹ máa ní carry over.
Níbo ló wà gangan tó ti ń ṣe fàájì wọn?
Ó wà ní usual place tá a ti máa ń ṣe fàájì yẹn.
Ó mí nẹ̀.
Àbí náà, ó mọ̀ pé àwọn nǹkan kan wà ní láìfù yìí téèyàn gbọ́dọ̀ máa ṣe kéèyàn tó kú. Àwọn nǹkan yẹn bíi téèyàn bá kú ní kékeré, téèyàn bá dọ́dọ̀ Ọlọ́run, àwọn nǹkan tó máa ń fàkúdà yà nìyẹn. Ọlọ́run á kàn lé ẹ padà ní pé ah, ṣé ńgbà tó ń ṣe fàájì ń bí ṣo lọ bẹ̀? Ọlọ́run bá béèrè pé ṣo mọ ibi tó ń jẹ́ bìyàpì, wàá ní òmọ bẹ̀. Ọlọ́run á lé ẹ padà, wàá kọ̀ dàkúdà yà ni. Wàá wá délé ayé tán, wàá wá gbà àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti mọ̀ lọ́wọ́ tẹ́lẹ̀. Wàá rí pátẹ́gùn ló gbà lọ́wọ́, wàá ṣe wàá lọ máa fẹ́, wàá máa ṣayé kan bì kan.
Ọmọ, ṣé èmi náà ní gbórí wọlé báyìí?
Má ṣàpẹ́ kó tó débi bàyíjà rẹ̀, má dúró dẹ̀.
Ọ̀rọ̀ ẹ̀dọ̀ jẹ́ kí èmi náà máa bọ̀ ń gbà ẹ̀. Má rí màá rí ẹ sùn.
Obìnrin láyé, bìrìbìrì ò láyé yí. Àtúbọ̀tán láyé, bógún bá jẹ lọ.
Ọ̀rẹ́ máa ń pa mí lẹ́nu jọ. Tó bá kú, irú ọ̀run wo lo rò pò lọ? Ọmọ ọ̀run, of course, sọ̀rọ̀ pé méjì. Ìwọ yìí. Kí ló fún ẹ ní ìdánilójú pé ọ̀run rere ló máa lọ?
Tó bá jẹ́ pé torí gbogbo fàájì tí máa ń ṣe ló ṣe rò pé mi ní lọ sọ́run, má máa rò bẹ́ẹ̀. Téèyàn bá kú gan pàápàá, tó bá dọ̀run, tó bá rí pé fàájì yìí kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ó máa dùn ẹ́ o. Ó wọn kí n máa sọ fún ẹ, ó máa dùn ẹ́.
Really?
Of course. Abba.
Okay.
Báwo ni ṣo ti digest the script yẹn tán?
Sure.
Ok, àkóso àmà pè wọlé ní set tán.
All right, no problem.
Báwo? Ṣaléwá. Next 2 minutes ó ti yẹ, so yìí máa ṣe rehearsal. Ó ti ṣe mẹ́kọ̀ọ́ fún wọn yà orí ẹ̀ pé. Ẹ kí ló fojú sí ńkọ́? Tẹ bá ti ní fojú sí ẹ ní kó wá reset ilé àfà yẹn. Ọ̀rẹ́ má pẹ́ jọ, má pẹ́ jọ.
Ọ̀rẹ́ mi, o notice ọmọ tó wà ńbẹ̀, orí pọ̀mọ́ yẹn beautiful.
Of course, mo rí now. Kí ló pretty, kí ló special lára?
Ó dà pé eléyìí ó pretty extraordinary ni, ó rí bí.
Nazim, ó máa dé, ó máa dé Nazim.
Èmi tí mo wà ní látẹ̀kọ́ mi ò ní ọ̀bá ìwọ débi ń sìn ló ti.
Oh, understand. Director, sir, is she married? I mean, Moyin.
Sorry, Moyin is not married o. But ṣé kò ṣì sá?
Kò sí problem, it's just that mo kàn ń wò ó, mo fẹ́ mọ̀ bóyá ó ti ní fiancé or something. Ṣó ti ní fiancé?
Moyin ò ní fiancé, and if I may tell you, I think Moyin is too busy for such a thing right now because she's very, very, she's everywhere. So mi ò rò ráyè àti máa ní fiancé.
Excuse me, what do you really mean by she's always busy? I don't understand. Kí ló ń try láti sọ?
Uncle, ṣe fẹ́ gbọ́ tó tọrọ? Ṣé rí mo ti ń rí female actor, irú tí Moyin yàtọ̀ nínú ayé yìí, because Moyin nìkan ni actor tí mo rí tí kò kí ń rí ti ọkùnrin rẹ̀, kò kí ń rí anything rẹ̀ yàtọ̀ sí iṣẹ́. Ẹ wo, professional ló jẹ́ lógún jù láyé. Tẹ bá rí tó bá lọ tó bá bọ̀, ẹ believe ìdí iṣẹ́ ló wà, kò sí nǹkan kan mi.
Director.
Yeah.
PM, ẹ̀yin náà wà ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. Ṣé rí, mo ní little itch ló pa ọmọ lady yìí. Ṣé ló dàbí ẹni pé mo ti ń like ẹ̀ gan. So mo dẹ̀ ń rò ó bóyá ẹ̀yin méjèèjì máa lè ràn mí lọ́wọ́ láti lè bá mi bá sọ̀rọ̀. Bóyá ó máa lè fẹ́ mi kí n fi ṣaya. Oh, thank you for coming. I'm sorry for the inconvenience.
No problem.
My name is Nazim.
Moyoluwa.
I actually asked the makeup guy to call you for me because I saw you being active in your field. I decided to call you so that we can have this conversation.
Okay.
Hope you don't mind me having your number.
Yeah, sure.
Do you mind?
No problem.
Thank you. What do you call the name again?
Ṣídìí ẹni sókè ọmọ aráyé, àrò mi gbígbóná sí ọwọ́ epo.
Ẹ ló má bínú, à ń bọ̀. Nazim ló ń dá wa dúró, ó yẹ ká ti dọ́dọ̀ ẹ ti pẹ́. Ibi tẹ́mi àti ẹ lọ ló ti pàdé kan náà mo ní tíátà yẹn ń sìn. Ó dẹ̀ wo kókó mọ́ọ̀gá wọn pé àfi tó bá lé nǹkan wọn pọ̀ tó bá fóun nọ́mbà ẹ̀. Ó ṣàmọ́ Nazim bóyá máa ń ṣe tó bá ti róbìnrin. Má bínú, ànípẹ́ dọ́dọ̀ ẹ, ànípẹ́ dọ́dọ̀ ẹ, má bínú. Ọ̀rẹ́ ò ṣe ọ̀rẹ́.
Ẹ jọ̀ọ́, torí ọ̀nà PM, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ mí báyìí? Ẹ báwo kò lè ṣe máa gbé mi pẹ̀lú yóò tó ṣe actor tí ọ̀pọ̀ kọ́kọ́ pàṣẹ wa tẹ bá ní kí wọ́n máa ṣe rehearsal pẹ̀lú lórí set and again additional scene tí ó sì nínú script? You can imagine that. Kò lè ṣe mi kò ṣe àwọn tẹ̀sí ṣe kọ́ báyìí. Ẹ bá ìkírò wáyé wọlé sáì tó bá jíjọ́ mi mi ní gbẹ́rẹ́ wọ̀ á ní mo rẹ́ mi ṣí yà o.
Moyin, director, àbí Moyin kọ́ lélẹ́yìn? Moyin, so ìwọ náà o ti rí rẹ tó níbi pé o ti believe pé ẹ kò máa grow wings, àbí? Ṣé o realize wípé àwa ló ń bá sọ̀rọ̀ ṣá? Moyin, ṣó ti gbàgbé ni wípé àti rán mu gbogbo ẹ̀ kò ṣe kó wọn ti àwa méjèèjì? Ah, so o ti wá believe sí pé o ti arrive sí wọn fẹ́ máa gẹ̀rẹ́ sí wa. Tó bá gbàgbé, àwọn máa ń rán létí. Ah, first location tó máa kọ́kọ́ wá bí báyìí, location bus já ẹlẹ̀ ni. Tó yẹ pé o lé ọ̀kadà tó lé tẹ̀lé location bus báyìí, tó yẹ pé ah, so o ti wá arrive débi pé no, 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 my director, ẹ̀yin náà máa ń fún àwọn pípé láyé jẹ o. Tó bá ń kúnlẹ̀ ṣoṣooṣù ń gbà yẹn, tó bá ń sọ fún ọgbà ni yóò lè mú oore. Ẹ wọ́n sọ pé no, ká fún wọn try, ká fún wọn try. Look at what she's doing now.
Yeah. Ẹ má jẹ́ kó mọ́ bínú. Mọ́yánlúwà, má bínú sí wa, ṣe ti gbọ́. Àmọ́ ó ga ọ́. Ó mọ̀ pé èmi, Ọlámilékan Àyìnlá 220, èmi ni mo ń pe action lọ́wọ́. Bí ẹ ṣe bẹ̀rẹ̀ tí mo pe action, ó dẹ̀ cut set, ó ló fẹ́ bá wa sọ̀rọ̀. So ọ̀rọ̀ tó fẹ́ wá bá wa sọ lélẹ̀. Mo yan Ayédáadé la wà o. PM, àbí kò ṣe mo yin Ghana must go ni? Mo yin sack, mo yin bako bag. Mo yin níwọ̀ tó yẹ pé níjọ́ tó máa kọ́ wa location tán ní ẹ wọ́n fẹ́ lù ẹ́ sí rò tó dáa o. Ghana must go àti sack báyìí ló fi gbé ẹrù àtẹ́ní àwọn òlè ló gba costume tó wọ̀ yìí. Ṣe bá padà fún ẹ ní top tó wọ̀ ni. Ìyẹn kọ́ náà fi fún ẹ ní one scene níbi tó ti wà pẹ̀lú àwọn tó ń jà nídìí dánfó. Mo yin ìwọ wá ń garanti. Tọ́nà bá tiẹ̀ wá ní bóyá àsìkò ìwà kan ẹ̀ tó bá yẹ pé PM wọn act ni jọ́ tó lọ, ṣé wọ́n lè bá a ní PM máa dàbí Bello, ìwọ máa wà náà tó ẹ̀ṣẹ̀ dé ni. Wo jẹ́ sọ tó tọrọ fún ẹ láláì tó lọ sókè kò háàdì rárá rárá fún wọn ẹ láti jẹ́ kó wá sílẹ̀. Wo Fúnkẹ́ àti Tóyìn níjọ́ tán mú wọn wá, kápá àwọn méjèèjì, kápá wọn yìí ṣe bọ́ ṣe ń ṣe. Ó gbọ́ tán yìí ṣe bọ́ yẹn ń ṣe yẹn náà ṣe ń ṣe ni o. Wọn bí wọn tó bá délé ìwọ gángan ó mọ̀ tí bá pọ̀ pé ẹ ló ibo lẹwà tó bá dé bó máa kúnlẹ̀, kápá wọn ṣe bó ṣe ń ṣe yìí ni wọn ní wà bó ṣe wà yẹn mọ́. No, kò sí problem. Mo yẹn àti wáyé olùnàgùn àwọn tó mọ̀ rè kò ní háàdì fún yín láti mà sí bí ẹ kò síbi téèyàn ga dé láyé tí ò lè padà délẹ̀.
Filẹ̀.
Ó kọ́ ti sẹ̀ tó bá wa ń ṣiṣẹ́.
Odò tó bá ti gbàgbé orísun ni.
Ó máa gbẹ.
Àwọn.
Ẹ má bínú. Bó bá mi lójijì ní mi expect tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ ká lọ ṣe. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́yà tó wà nílé ìyá mi kò sọ pé òun ò lè act, mi fẹ́ kán act ni. Tí n bá gbé ọ wá play role yìí, wọ́n mọ̀ ṣe jù ẹ lọ. Ọlọ́ọ̀kan ni wọ́n máa wà ń bẹ̀. Ẹ wọ ẹja shoot. Tó bá wù ẹ́, o lè lọ kó ló shoot mọ́.
Ẹ má bínú.
The wicked, ìkà, ọ̀dájú láyé, ayé lè o.
Ṣe tẹ́ni tí ká ẹ̀dá mọ́ bẹ́ẹ̀ o. Ọ̀dájú láyé, ayé lé o. Ayé lé. Àkàlà àgbẹ̀dá máa fọ̀ dẹ̀dẹ̀ bí Má fọ̀ dẹ̀dẹ̀ bí àsí.
See, actor, this is a good actor.
Nice one, nice one.
What wrong? What wrong? Ẹni bá máa fi ṣe láàrin ọ̀sẹ̀ 2, ó lè dá tó wọn.
Ayé lé, wọ́n lè sọ gbàdọ̀kú, wọ́n lè dínkù.
Etí odò ni mo wà nígbà tí atukọ̀ ìfẹ́ rẹ dé. Ìfẹ́ rẹ gbé mi bí àjà, ó gbé mi lọ sínú odò ìfẹ́. Èmi tí ẹ̀ ń rò bí pé ibi burúkú ló ń gbé mi lọ ni. Àfìgbà tí n wá rí wípé ibi ayọ̀ mi ló ń gbé mi lọ.
Ẹnu èèyàn kọ̀rọ̀ ìjọ. Tẹ́ bá fẹ́ gba àwọn Yorùbá báyìí, ṣe lè máa ṣojú àmì. Àmọ́ tẹ́ bá ti yọ tán, ẹ máa ń dọkọ mọ́yàn lọ́wọ́ nẹ̀.
Come on, baby, don't get it wrong. Bí eyín ṣe fẹ́ràn ẹnu tó, ó fi ẹnu, ó fi ṣe ibùgbé. Bí irun ṣe fẹ́ràn orí tó, ó fi orí, ó fi ṣe ilé. As long as you don't stop loving me, èkùrọ́ ní alábàákú àtẹ̀mí àtẹ.
Àmì o.
Love you so much.
Love you too, darling.
I won't kiss you.
Pẹ̀lẹ́ o.
Ẹ káàsán máa.
Báwo ni o?
Alájà. Àfẹ́sọ́nà mi tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn, òun lélẹ̀ mo mú wá kó wá kí yín ni mà.
Ok. Báwo ni? Jókòó, jókòó, jókòó. Ṣé kìí ṣe ètò sọ fún pé ó ṣe tíátà?
Exactly, yeah, òun náà ni mà.
Pẹ̀lẹ́, káàbọ̀. O ti lọ sí Mẹ́kà?
Bẹ́ẹ̀ ni mà. Last year náà ni wọ́n ṣe lọ.
Ó ti lọ.
Ah, pẹ̀lẹ́, káàbọ̀. Jọ jẹ́ kí n rí ẹ.
Èmi mà.
Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀. Ìgbà tó sọ fún mi wípé ọmọ tó ń ṣe tíátà ló fẹ́fẹ́, èmi rò kó fi ṣeré ni. Àfìgbà tó tún wá mú wá sí tó ní kó wá máa yọjú sí mi, tó tún ìtún wá di ọmọ yìí náà. Èmi ò lè gbà pé fẹ́ o. Gbogbo nǹkan tá a máa ń gbọ́ pa àwọn onítíátà yẹn, mi ì nífẹ̀ẹ́ sí rárá. Wọ́n lójú wọn ti re jù, ojú wọn ti já jù, nǹkan tá a máa ń gbọ́ pa wọn nìyẹn.
But Alájà, ó yẹ kí n understand pé gbogbo àwọn sectors yìí náà lọ ní problems títí wọn. Even ní banking industry, àwọn náà ní problem títí wọn. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But nǹkan tí táwọn ilé fi rí bẹ́ẹ̀ kò ju wípé entertainers ni wọ́n. Àwọn èèyàn wrong story tó ń gbọ́n pa wọn níta lásán, ó máa ń di owó fún wọn ni. So kí lè expect kó máa sọ? Ọkọ̀ máa ń kárí gbogbo nǹkan tí ò right ń pa wọn ni. Mọ́mì, ọmọ ilé mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n fẹ́.
Àwọn èmi ò gbogbo ètò ìsọ yẹn, èmi ò mọ̀ sí. Nǹkan táwa ń gbọ́ làwa ń sọ. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà. Mi ì fẹ́ wàhálà, mo ti bẹ̀rẹ̀ sí tẹnu mọ́ sí o.
Alájà, mi ò fẹ́ gbogbo ilé.
Ìdí mi sọ ni mo ti sọ fún ẹ yẹn o.
Eré orí igi, àṣekù ọmọ ẹyẹ. Bá wí fọ́mọ ẹni á gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Àwítẹ́lẹ̀ ló ń jó ọmọ gbẹ́nà,
Oh yeah.
Alájà ńkọ́?
ìdédé gbẹ́nà sọ.
Wọ́n wà nílé. Wọ́n wà nílé.
Òkété gbàgbé ìbò
Ẹ bọ̀ tá a kò lè máa lọ láì má dágbére fún wọn náà.
Yes, wọ́n fẹ́ kírun, mo ò dẹ̀ fẹ́ ká disturb wọn, jẹ́ ká máa lọ́n tiwa. I know, but wàá máa ṣe yẹn some other time.
Orí kọ́ àṣepẹ́
Let's go.
gbàgbé oore. Ọlọ́run ló máa ṣe dájọ́ àfẹ́yìnpẹ̀rọ. Ọlọ́run ló lè ṣèdájọ́ àfẹ́yìnpẹ̀rọ. Gbà òdì o.
Ṣé bóyá kó ṣùgbọ́n fún ni jẹ́?
Fún ni jẹ́ o.
Mo kí ẹ kú oríire, ọ̀rẹ́ mi. In fact, mo fi irú oríire tiẹ̀ yìí mo fi tọrọ.
Ó ṣé ọ̀rẹ́, ire akari.
Àmì o, àbí nígbà wo sí gbà wo náà? Ní nǹkan tí àwọn kan ń gbà o. Ní wọrí just like that. Hey, ọ̀rẹ́ mi, I'm happy for you. You're so lucky.
Ah, you can say that again and again. Wo ó ṣe mọ̀ pé orúkọ tí èèyàn bá sọ ọmọ ẹ̀, ó tún máa matter a lot. Mo yin Olúwa. Ìjọba ló ṣe sound létílẹ̀ náà.
Mo yin Olúwa náà ni.
Yes.
So, what next?
Nazim. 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 Èmi ló mú pé ẹ.
Ẹ̀mẹ́ta ni, Alájà.
Etí ẹ méjèèjì, ọ̀rọ̀ dẹ̀ ló fi ń gbọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ìyàwó tó o gbé sílé yìí, ó ti tọ́dún mélòó tó o ti fẹ́?
Ó ti ń tó bí 2 years thereabout.
There about kọ̀kọ̀kọ̀. Ọdún 2 àtoṣù 4 ni precisely ló ti gbé sílé. Mi ò dẹ̀ rí oyún nínú ẹ̀ débi pé mo máa rí ọmọ lọ́wọ́ ẹ̀ rí. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé ìwọ ló ní problem ni àbóhùn ni? Ẹ sọ ẹ tó bá ní problem nínú ẹ̀ méjèèjì káwọn bí tá máa kọjú sí o.
Alájà, ẹ ṣe gan ma, ẹ kú àkíyèsí. Firstly, mo fẹ́ kẹ́ ẹ understand pé kò sẹ́ni tó ní problem nínú èmi àti ìyàwó mi. And secondly, ẹ má bínú, mo fẹ́ kẹ́ ẹ understand fact yìí pé Ọlọ́run ló ń ṣe ọmọ, àwọn èèyàn kọ́ la máa ṣe síbẹ̀. Tó bá tó time tó máa lóyún, ó máa lóyún mà.
Ìwọ ni kó máa pàrọwà fẹ́mi, ṣùgbọ́n ṣé o mọ̀ wípé ilé ayé lèmi bá wọ̀, àbí èmi ò dé wàá mọ̀ wípé Ọlọ́run ló ń ṣọmọ mọ́? Wo, ìgbà tó fẹ́ fẹ́ ọmọ ìmúdè sọ fún ẹ, mo kìlọ̀ fún ẹ, mo lọ́mọ ní tíátà ni, ọmọ rírìn wọn ń gbélé. Kí làmọ̀ tó ti fara ṣe? Kí làmọ̀ tó ti ṣe lára tí yóò jẹ́ kó rọmọ bí? Èmi ò ní lajú mi lẹ́yìn tá lè bọ̀ kó wọ̀ bí ò ní jẹ́ kó bá mi, kó fi gbogbo lọ́rọ̀ lọ́dọ̀ ẹ, kó fi kó bá mi. Ó máa lé ọmọ yẹn, ló máa fẹ́ yàwó mi sí.
Alájà, ṣé ẹ ti gbàgbé pé a wà legally
Fi yẹlẹ̀, má fi yẹn halẹ̀ mọ́ mi. Kí ni fi yẹlẹ̀? Kí ni ojú òrìrì? Wọ́n ń ṣe dáadáa, kò sí nǹkan kan tó wà nínú ẹ̀. Ó dá o, tó o bá lè lè lọ, ìwọ fòun lẹ́ẹ̀lé, kó wá fẹ́ kékeré kan fẹ́mi, kó máa bímọ fún mi. Ó tó, kó máa bí ọmọ fẹ́mi, ó tẹ́ mi lọ́rùn. Kíákíá ni o, no time to waste time. Kíákíá, kíákíá, kíá.
The wicked, ìkà, ọ̀dájú láyé.
Ní alájà ló alájà ló pàṣẹ.
Èsì alájà sọ pé kí wọ́n fẹ́ ọmọ fẹ́ ṣe lọ́kọ̀ sún mi ní jàre.
But ẹ ti jọ gbé for so long, so báwo ni ẹ ṣe máa yí? Kí ni wọ́n wá sọ fún alájà?
Kí ló tún sọ jáde lẹ́nu? Kí lè expect kí n sọ? Mo sọ fún pé kò easy bẹ́ẹ̀ náà.
Ẹ bá máa wà realistic. Àwọn parents wa yìí náà, wọ́n máa ń right at times. Wọ́n mọ̀ nǹkan tó ń sọ, alájà mọ̀ nǹkan tó ń sọ.
Kúnlé, kí ló ń sọ jáde lẹ́nu? So ìwọ náà support pé kí n fi ìyàwó mi sílẹ̀ nìyẹn?
No, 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 mi ì support pé kò fi ìyàwó ẹ̀ sílẹ̀, but ọmọ náà ṣe kókó ní life.
Bó ṣó gbàgbé pé èmi àti Moyin àwa legally married ṣá?
Ayẹlẹ, wọ́n lè sọ gbàdọ̀kú, wọ́n lè dínkù tàṣẹ̀rù ẹni. Bá a gún ata ló dún, bá a lọ lọ́lọ́.
Kí ló lè máa ṣe Nazim tí òfin gbé kọ́ mi?
Ìwà ata kò ní fata sílẹ̀. Bá a fẹ́ ò bá kan ènìyàn.
Kó tó pick ẹ̀. Ẹ́ kí ló lè máa ṣẹlẹ̀ sọ́kọ mi báyìí tí wọ́n máa pe látàárọ̀ tó lè gbé fún mi? Ẹ́ gbogbo jẹ́ tí mo ṣe látàárọ̀ ló ti tutù. Kí ló ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run? Ah. John Nazim, níbo ló ti ń bọ̀ tí mo pè fóònù látàárọ̀ tí o pick ẹ̀?
Oh, sorry jàre, wo ọ̀nà tí mo lọ ló pọ̀, so má bínú.
Ọ̀nà tó lọ ló pọ̀. Ṣé mo pé kò kí ń ṣe àánú ẹ̀, kò ń ṣe ènìyàn tó ti ń ṣe nǹkan tó ń ṣe tó máa bá pẹ́ wọlé? Ẹ́ níbo ló ti ń bọ̀ tó ń bọ̀ nílé at this time of the day?
But mo feel pé mo ṣe sọ fún ẹ sìn pé ọ̀nà tí mo lọ ló pọ̀. Please, I don't have time for it.
You can't imagine that. I haven't forgotten I'm your wife and I deserve an explanation from you. Níbo ló ti ń bọ̀, for crying out loud?
Jọ, I don't understand. Ìgbà wo ni a bẹ̀rẹ̀ love tankies? Ìgbà wo ni gbogbo ilé dé sí ẹ tó fi dín pé o máa ma caution mi lórí time tí mo wọlé àti time tí mo jáde?
Okay, so you forgotten so soon that you married me legally.
Oh,
Huh?
bravo. Mo ti rí pé ó dà pé o ti ń grow wings, right? I don't have your time.
Ojú yìí ò náìsì rárá. Kí ló ṣe é? Kí ló dé, kí ló fẹ́ kú? Àbá ní rí ọ̀rọ̀ ẹkùn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo alájà, mi ò mọ nǹkan tí mo ṣe fún Nazim o, ó pọ̀ dédé change sí mi ni. In fact, ó ti lé lọ́sẹ̀ kan tó ti wà lẹ́gbẹ̀yìn sí. Tí bá dẹ̀ pé fóònù ẹ̀, kò ní gbé e.
Kò dẹ̀ ṣe wípé bóyá ẹja àbó ṣẹ́.
Rárá o, mo tún bẹ̀ ẹ́ pé tó bá yẹ pé mo dẹ́ṣẹ̀ kan tí mo ṣẹ̀ pé kò jọ nítorí lọ kó dáríjì mi. Mi àti ẹ̀ ò já.
Ọ̀dà ẹ lójú ẹnu, èmi máa pè, máa bá sọ̀rọ̀. Ó dẹ̀ dá mi lójú wípé ó máa yí padà. Ṣó ti gbọ́? Lójú lójú lójú. Ọlọ́run ní jẹ́ ká rọ́rọ̀ ẹkùn.
Àmín.
Obìnrin láyé, bìrìbìrì ò láyé yí. Àtúbọ̀tán láyé bókun bá
This is not how we started. Jọ, tó bá lẹ́jẹ̀ kan tí mo ṣe, dáríjì mi. Jọ, mo fọlọ́run bẹ̀ ẹ́.
Moyin, èmi ló ní mo fẹ́ sọ fún ẹ pé o ò ṣẹ̀ mí. Mo ò dẹ̀ bá ìjà. Nǹkan tí mo kàn sọ fún ẹ ni pé ìbágbé mi àti ẹ kò lè wọ̀ mọ́. Just take your leave. Please, tí bá léegun lé bàbá mi máa jó, tí bá dẹ̀ tún ní pé kò jó mọ́, kò sẹ́ni tó fẹ́ mú mi sí. Àlejò gbé mọ́, leave my house, period.
Baby, please. Mo máa lọ. Baby, please, this is not how we started. You were not like this before. Máyọ̀ káwọn èèyàn fi mí ṣe yẹ̀yẹ́ jọ.
See, please. You know what? Mo ò fẹ́ pariwo lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tó lè pay house ẹ is kúkúrò lé mi with peace.
Ó dẹ̀ ṣọ́ pé kì í ṣe pé bóyá o ṣẹ́ ni kó tó lé ẹ jáde pẹ̀lú gbogbo ẹrù ẹ̀ báyìí.
Alájà, mi ò ṣe Nazim. Ẹ wo gbogbo ìwà tó wù pátá sí mi ló strange. Àfi wípé èèyàn kan wà kọ̀rọ̀ kan tó ń kọ̀ máa lẹ̀ fún pé ṣe ni kó lè mi jáde.
Ṣé Nazim wájú ọmọ yẹn kéré? Ẹ àbí object ká má sọ pé remote control ni ẹ ló remote ẹ kiri. Kí ló wá fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan tí màá ṣe, torí ẹ̀ náà mo ṣe ń kẹ́rù mi bọ̀ lọ́dọ̀ yín pé kí n wà níbí báyìí pending the time tí wọ́n fi bá mi bá sọ̀rọ̀, màá dẹ̀ padà sílé.
Ẹ̀rọ o ò lè wá sọ́dọ̀ tèmi. Yes, because bó ṣe rí mi ṣe rí pé mo gbé báàgì síbẹ̀, ẹrù mi wà nílé, èmi ń travel nìyẹn, mi ò ní sí nílé. So kò sí bó ṣe fẹ́ wà níbí báyìí. Ó ṣe wá kan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ gbàbẹ̀ lọ, tí bá ti dé a máa yanjú ọ̀rọ̀. Ó ní kò lè burúburú kó má kẹ́nìkan mọ́ ni nà.
Ìdí ni wípé mi ì fẹ́ kí ìkankan náà ọ̀rẹ́ mi kó gbọ́ sọ́rọ̀ yìí. And again, gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo tún ṣe ẹ àti wá ṣe ń gbọ́, wá gbọ́ pé rúùmù mo tún ti kúrò ní ọkọ̀, wá bẹ̀rẹ̀ sí ní publish káàkiri. Alájà, ìjọ.
Wọ́n wá ọ̀rẹ́ ẹ̀ kan tó jẹ́ aláṣìírí ẹ̀, kò kí ń burú burú kó má kẹ́nìkan mọ́ ni. Ẹ gbàbẹ̀ lọ, tí bá ti dé àá sọ̀rọ̀.
Alájà, ẹ jẹ́ kálàyé mi yé yín, a ní kò síbi tí mo lè lọ.
Ìwọ gbogbo làyà mi ò yé ẹ. Mo ní mò ń travel, bí mo lè ṣe jókòó yìí mo ti ń pẹ́. Mi ò sí lẹ́sẹ̀, mo ń travel, máa kẹ́rù máa bá pàǹsì yìí.
Alájà.
Sórí pé olórùka ti gbòrùka báyìí, korofo lọ́wọ́ ẹ̀ padà já sí. Nígbà yẹn wàá máa pariwo ọkọ mi o, ọkọ mi o, ò ní jẹ́ arẹ́tí gbọ́ràn. Ẹ ọyọ́ ló wà ó tó bá mọ̀.
Moyin, like seriously, o fumble. Yes. Nígbà yẹn tá à ń sọ fún ẹ wípé ọ̀nà tó ń tọ̀ yìí kò kí ń ṣe ọ̀nà. Bọ̀ ò gbọ́ sí wa lẹ́nu. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn jàre? No, sọ fún mi, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ó ti tán. Sọ̀rọ̀ wo advice tèmi sí ẹ ni wípé tí ọkọ bá kọ ni, iṣẹ́ ọwọ́ ẹni ò kí ń kọ ni, ṣó yẹ?
That is the point. Adémi pé o listen sí wa ńgbà tá à ń sọ fún ẹ wípé ọ̀nà yóò kì í ṣe ọ̀nà, wípé kò measure ẹ̀ well between your job and your family. But Moyin, o choose family ẹ̀, o fi iṣẹ́ sílẹ̀, ọkọ ti kọ̀ ẹ́ sìn, kí ló fẹ́ ṣẹlẹ̀? O mọ advice mi fún ẹ, kó o tún èrò ara ẹ pa, padà sẹ́nu iṣẹ́ ẹ. Ṣé o mọ̀ pé ó máa tún lọ tún tò ní 2 good years ló fi fi iṣẹ́ yìí sílẹ̀, ó máa tún lọ tún tò ní. You know what I'm talking about. Lọ́kàn tó kọ́ ni wípé àwa máa assist ẹ because a lè fi ẹ̀lẹ̀ ká máa wọ báyìí. 2 years, 2 good years ló fi kúrò ní industry. Ṣé o mọ̀ wípé ó máa tún bẹ̀rẹ̀ ni?
Ọlọ́run.
Moyin. Take that inside.
Bẹ́ẹ̀ ni sir. Ẹ sà, nǹkan tí mo fẹ́ bẹ̀ yín fún náà ò jù yẹn lọ. Kẹ́kọ̀ọ́ bá mi bá alájà sọ̀rọ̀ because gbogbo òye mi mú sir. Ok sir, màá pè yín later sir. Alright sir.
Yeah, baby. Darling, phone bá sọ̀rọ̀ náà.
Uncle mi ńlá tó wà l'Abuja ní jàre. Alájà ò kò lè máa dictate fún mi now. Mò ń ṣọmọdé, èmi ni mo mọ ẹni tí mo fẹ́ fẹ́ now.
Baby, ó dẹ̀ ní nǹkan tó wá sí mi lọ́kàn tí mo ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ o. Although kò ṣe pé bí wà convenient fún mi o, but I just have to do it for the sake of our love.
What's that?
Mo ń feel pé tó bá jẹ́ torí iṣẹ́ tí mò ń ṣe, lọ́lájọ́ ṣe nígbà ká fẹ́ra wa. I'm ready to quit.
Oh, serious o? Do you have to go that far?
Baby, I have to do it just to make the relationship work.
Must you not think of quitting your job?
Baby, let me do it, please.
Oh my God, you are a darling.
I have to do it.
Are you willing to do all this for me?
Baby, I'm ready.
Oh, you're the best. I love you so much.
I love you more.
Mama Nazim sọ pé ẹ lè fẹ́ra yín.
Bẹ́ẹ̀ ni o.
Hey, this is funny. Jọ nítorí kí ni jàre?
Ah, ṣebí torí iṣẹ́ yìí náà ni.
Ẹ gbà mí. Nítorí pé ojú ní tíátà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyá yẹn kàwé ṣá?
Sure. Ó kàwé.
Wọ́n kàwé.
Bẹ́ẹ̀ ni.
Sure. Ọ̀rẹ́ mi, ṣé iṣẹ́ tíátà yìí kò kí ń ṣiṣẹ́ ni?
Kò yé mi náà o.
Ṣé àwọn tá à ń ṣe àkì ń ṣèyàn ni?
Bó ṣe ń ya ẹlẹ́nu bẹ́ẹ̀ ló ṣe rí ní side mi. Jọ̀ọ́, kí ni Nazim wá sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Nǹkan tí mo kàn mọ̀ tó ṣe ni wípé ṣe ló pe ọ̀npẹ̀ kan ní kó bá àwọn bàlájà sọ̀rọ̀ pé kó lè gbà ká fẹ́ra wa.
Ó já sí wípé òun fún ara ẹ̀ kò mọ nǹkan tó fẹ́. Ẹ jọ̀ọ́ ọ̀rẹ́ mi, kí ni èrò ọkàn tiwọ gangan báyìí?
Nǹkan tẹ̀mí kàn feel ni pé kí fi iṣẹ́ yìí sílẹ̀, kí lọ fi settle down.
You wanna quit the job?
Kò fiṣẹ́ sílẹ̀.
Ọmọ àlè iṣẹ́ yìí ni ẹ. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ìdí iṣẹ́ yìí òun ni ẹ. So ọkùnrin fẹ́ sọ fún ẹ pé kò fi iṣẹ́ sílẹ̀, ìwọ náà dé gbà láti fi sílẹ̀. Ní iṣẹ́ tó jìyà, Múyí, ní iṣẹ́ tó jìyà ìmọ̀ iye àìsùn ló ṣe kó tó di pé Ọlọ́run fún ẹ ní orúkọ yìí. Àwọn tá a jọ rẹ̀ gan à ń rí ẹ ipe ibi tọ́lọ́run gbé ẹ dé o, celebrity lọ́rẹ́ wa, a máa ń fi ẹ́ yangàn kiri ni. Owó pàdé ọkùnrin kan wá ní kò fi iṣẹ́ sílẹ̀, ìwọ náà dé gbà láti fi sílẹ̀ just like that. Ó dùn mí fún ẹ, Moyin, ó dùn mí fún ẹ. Ṣé o ti gbàgbé àdúrà tó gbà kó tó di pé Ọlọ́run gbàdúrà ẹ? Ṣé o bóyá easy tó láti di celebrity? O wá di celeb tán, o wá ló fẹ́ fi iṣẹ́ sílẹ̀. Ṣé o mọ̀ wípé ó máa padà lọ́tún tó ni? Ó tiẹ̀ ti dáa. Tó bá kọ wájú sí ẹ kó o ta. Advice mi fún ẹ ni wípé kó measure well.
So ìwọ, I can't believe what you're saying. So ó lè sọ pé ó fẹ́ padà wá sí ìdí iṣẹ́ yìí. Èmi níbi ní pé ti ṣubú nìfẹ́ ni mímọ́ pé ó sì lè padà wá.
Director, ẹ lè understand. Ẹ ṣáàjọ nítorí Ọlọ́run. I'm deeply sorry. Ẹ foríjì mi. Ẹ jọ̀ọ́, tí nǹkan bá wọn kò bó ṣe máa rí rèé, mo ò ní ṣe rárá rárá. Mo dẹ̀ ti realize mistake mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sí problem, àwa ti gbọ́ sí ẹ lẹ́nu. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá bí tó wá bá wa náà sọ tá a gbọ́. Ó ṣe ọdún náà nígbà tí ó ní ẹ tó ń lọ kó lóun láìkó ní tíátà tó fẹ́ fẹ́. Mo ní nà ọdún tó bá ti lọ, tó bá padà wá, mi nígbà ẹ̀. Ó dẹ̀ stay jọ ẹni yẹn tó wá padà fẹ́ wọn láti gbà ẹ̀ kò wá padà fẹ́ mọ́. Ṣèbí ìyàwó ẹ̀ ló ti wá wà nílẹ̀ tó ti ń bímọ fún, tó ti ń ṣàlùbáríkà mẹ́. N tí máa sọ kàn fún ẹ lélẹ́yìí pé ó máa tó.
Anything tẹ́ bá sọ bẹ́ẹ̀ kì í ṣe.
Wọn Fẹ́mi ti là ẹ́ o, Yomi Fash ti là ẹ́ o, àwọn Fúnṣọ́ ti là ẹ́, gbogbo àwọn tèmi tún ènìyàn tọ́lọ́run ní kó gba ọwọ́ mi ká fi lálùbáríkà. Ibrahim Chatta, ọwọ́ mi lọ́lọ́run fi ní kó lálùbáríkà. Àjàdí, ó máa tó ẹ̀yìn wọn wà lọ tò sí o.
Mọ̀ sí wàhálà, anything tẹ́ bá ti sọ.
Kò sí problem, kò sí problem.
Ẹ ṣé gan ni, mo appreciate.
Yusuf.
Ẹ ṣé, God bless you.
Jọ má bínú, ó tó how many minutes tá dé ilé tá dé?
A ti máa lọ bí 10 minutes, sir.
Oh, 10 minutes, kò tiẹ̀ tí pé 10 minutes. Jọ, kò tí pé 10 minutes, adélé wọn ti ṣì gate fún wa. A ṣì ń bẹ̀rù pé ká jọ pé à ní pẹ́. Ìwọ tí ẹ lọ kó gbogbo equipment yẹn kalẹ̀. No, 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 tí nǹkan bá ṣe boom, àbí recorder, àbí mixer, àbí lapel kan ní ẹ antenna tiẹ̀ kan lọ yọ, jọ báwo la yẹ fẹ́ shoot? Wà ní kí n sọ́rí àbí? Ah, PM máa ń gbàgbàkúgbà o. Mo dẹ̀ kìlọ̀ fún PM, mo ní kó má fọ sọ pé mo ti ní kí PM máa pè ẹ́, ó ló ní òun wọ́n ló máa pè, wọ́n ló máa pè pọ́nmọ òun ní ẹ sọ pé òun ti ń cause problem fún ni ẹ.
Sorry, mo kàn ní kí n sáré wò bóyá woman yẹn máa lóúnjẹ ní ibi tá a ti máa ń róúnjẹ yẹn sà.
Ìwọ wo ìwọ cameraman sìn, ó gbé kámẹ́rà tiẹ̀ kọ́rùn, PM camera boy eléyìí ó gbé lẹ́sìn, kò fẹ́ kí nǹkan kan ṣe, make up ló ṣiṣẹ́ tiẹ̀ ń bì, ìwọ nìkan ni every time.
Ọ̀gá máa dá wọ́n dì ní.
Eh? Continuity.
Ebùdì.
Wọ́n ṣe kí ni?
Wọ́n dì.
Díta ni. Ẹ jọ̀ọ́ tó ẹ lọ, má bínú. Ẹ kí ni ìwọ ń ṣe ń bẹ̀rẹ̀? Mo ti ń wú ẹ látara.
Ẹ ó ní àwọn kinní yóò yí òun, so ó ní òun ti kà á kò wọrí, so mo wá ń gbé ẹmọ kíkọ́ mọ Yorùbá kà dáadáa, so mo wá ń gbìyànjú àti kà á fún un.
Ìwọ ṣàlàyé láìsí fún àbí ló káwọ́ lé nítan, bóyá olóde káwọ́ lé wọn nítan ni.
No, gbọ́wọ́ lẹ̀ wọn náà má kà ọ́ lé mi tán, mo ń ṣàlàyé fún ní boss.
Ẹ má wulẹ̀ gbọ́wọ́ ẹ̀ kalẹ̀, àsámà ní àjíǹkó ni. So you are the one that coin, ìwọ ló ń kún, you kún ẹ̀ à máa kún dáadáa. Continuity ló jókòó lé mọ́tò mi.
Ẹ má bínú ọ̀gá, ṣé mo pé nígbà tá ìjọ ń fẹsẹ̀ yìn àjọ rà náà.
O mọ̀gbà tó lọ ń ṣe alákọ̀ọ́kọ́. Hello. Hello Bísọ́lá, níbo ló ti dé? Bísọ́lá, kò dà náà, kò dà náà. Wọ́n tó ṣe máa gbaṣẹ́ méjì papọ̀. Ó wà lórí set kan, ó fẹ́ kó mi, ó fẹ́ máa bọ̀ lórí set eléyìí. So Ayọ̀ náà wà mẹ́ pẹ̀lú ẹ̀. Ayọ̀lá Adédèjì tá à ń dúró látàárọ̀. Ẹ̀ẹ́dẹ̀ máa bọ̀, kó dáa. PM láwọn ti pè yín pè yín pẹ́lẹ́ tí ń bọ̀. Kò sí wàhálà, ẹ máa bára yín bẹ̀. Tó bá dijọ́ mi, àmà tí wọ́n sọ fún yín pé ẹ jọ ẹ pè wọ́n kọ́ máa bọ̀ location. Á ní sọ fún ọ pé máa ń pẹ́ ká máa wulẹ̀ pè yín. No problem.
Chairman.
Mo ń gbọ́ yín jàre, ẹ má bínú.
Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ náà. Ohun tẹ́ ń sọ lórí fóònù sí mi ò understand, because now ó yẹ kẹ́ ti fún mi date ká mọ̀ gbà tá máa bẹ̀rẹ̀ iṣẹ́ wa.
Ṣé rí, the problem there is kò possible kẹ́ ní date tí a fẹ́ fi shoot iṣẹ́ oníṣẹ́ ní ká wá fi shoot iṣẹ́ yìí. No, ẹ kàn lè fún wa ní date just anyhow. I'm sorry. Ẹ a lè sọ pé bóyá torí pé nìkan ò lórúkọ tó yín, káwá ní ká gbàgbé pé ká fi iṣẹ́ ẹ lẹ̀ káwá máa iṣẹ́ tí yín. Àwọn oníkálukú máa lọ tó sí time ẹ ni. Bọ́ gbogbo tẹ́ ń bá mi sọ̀rọ̀, ẹ lọ bá PM sọ. Tẹ́yà àti PM bá ti jọ sọ̀rọ̀, tó bá ti kúnná dáadáa, so náà lè pè mí. Tèmi kan ní pé kémi bọ́ sórí iṣẹ́, kí n pe action, PM ló máa fún wa ní date tó bá ń bá wa lára mu àtàwọn cast wa.
Ok, báwo la ṣe máa sọ̀rọ̀ costing, torí ẹ̀ tí sọ nǹkan lórí yẹn náà?
The problem there is ẹ̀yin èèyàn máa ń ṣe mistake. Ṣe rí, there is difference between PM and director. PM has final say on location and director has final say on set. Ó ti yé yín, PM lọ̀gá wa ní location, ló máa sọ pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, iye báyìí ló máa cost wa, tó máa bá producer, tó máa bá ṣe meeting. Tí director ní kò ká dorí set, kí PM pè kó dẹ̀ pé action. So èmi kọ́ ni máa bá yín ṣe cost, but tó bá wù yín pé fẹ́ kémi náà wà ń bẹ̀ nítorí script or not, So ẹ jẹ́ ká fi sí after this job, after tabara lálẹ́, àwọn ò kí ń ṣe overnight, so a máa ń try láti ṣe tán bóyá bí 7, 7:30, because a máa fẹ́ kírun. So tá bá dẹ̀ ti kírun tán, tó bá di bí 8:30, a máa ti parí prayer, so a máa lè sọ nípa ẹ̀. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn pátá, ẹ lọ rí PM, òun lọ gàtà wa. Àwa kan jọ̀gá nípa pé ká kọ́ action ni, but PM lọ̀gá wa ní location.
Okay, no problem. That means ṣé ká chat lálẹ́? Tẹ́ bá ti ṣe tán, ẹ kàn ẹ beep mi.
Ẹ chat PM, ṣe ti gbọ́.
Okay, no problem. Bó àyè máa sọ̀rọ̀ náà, ẹ kàn ń ṣe gbogbo èyí tẹ́ ẹ ṣe yẹn. Ẹ fẹ́ máa tì sí PM sìn.
Ẹ ó lè ti da abẹ ìgbà ló lóyún púpọ̀ ẹ jókòó sí. Kí ló fi ń bí ẹ̀ náà? Ṣé mo yin ni àbí kí ló ń jẹ? Ìwọ ló ṣe oníwà ní sọ wọn ló fẹ́ ṣe ní ìdúró fún pé sótẹ̀mí ti kà ọ́n lè fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ̀ẹ́ babaláwo tó ṣe fún ó máa rí ṣe fún ẹ̀kẹ́, máa jẹ́ kó gbà, máa fọ ayé hùn ẹ̀, máa jẹ́ kó fẹ́ ní bẹ́ẹ̀ abẹ́ abẹ̀bẹ̀, máa jẹ́ kó mọ̀ yí pé ọmọ ẹ̀pẹ́ ni mí. Ṣé wọn mọ kẹ́kọ̀ọ́ kan ṣe ń kó ẹ̀jẹ̀ ẹ̀ máa dàgbẹ́ lù ẹ̀ lára, wọ́n máa wù sọ bí ìgbẹ́ ni. Ṣọ́tí dọ́ọ̀sì bí kò lọ́kọ ni o, bí kàkúté lọ ni o, wàá mọ̀ wọn ló ṣì. Àyẹ̀kọ́ àwọn mákẹ́tà gómìnà èkó ló ṣì ní ọmọ kúkú ni ẹ bó ṣe rí èmi.
Jọ, director ní àwọn ògbà ni.
Wọn ò gbà débi pm gbọ́, wọn ò gbà, wọ́n ń sìn lọ́kàn fún mi.
Wọ́n ń sìn. Ok, n fẹ́ bí ẹ ń béèrè kan. Jọ, lẹ́yìn director lórí set, ta ló kàn?
Ẹ̀yin ló kàn, continuity.
Èmi àbí?
Bẹ́ẹ̀ ni.
O mọ̀ pé mi ló kàn.
Àyè ni.
Ó dẹ̀ mọ̀ kí mo lè bá director sọ̀rọ̀ kí gbogbo ìṣòro ẹ̀ yìí kó fúyẹ́.
Ẹ jọ, ọdọọdún tẹ́ bá lè bá wọn bá mi bá wọn sọ̀rọ̀, inú mi á dùn.
Inú á dùn.
Inú mi á dùn.
Ṣòrí wọn ní ọmọ oko tó bá máa jẹ búrẹ́dì á fi ṣù ránṣẹ́ sílé.
Bẹ́ẹ̀ni.
Ó ṣàyọ.
Ó yé mi.
Sórí lórí ọ̀rọ̀ tí màá tẹ́jọ́ ń sọ náà ni. Ṣé gbogbo kinní yìí jẹ́ mi náà jẹ́ ń bẹ̀, bó tiẹ̀ jẹ́ ẹ̀kan máa appreciate wo tó máa jẹ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tó bá ti bá dà tó wọ́n máa gbọ́, wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí five scene fún ẹ títí wọ́n máa mú ẹ lọ sókè kó tó mú ọ̀wọ́ náà ti ń play lead role.
Ẹ jọ, continuity, mò ń jẹ panla.
Ẹ?
Mò ń jẹ panla.
Oúnjẹ panla?
Bẹ́ẹ̀ni.
Èmi ń panla?
Bẹ́ẹ̀ni.
Èmi ń panla? Ẹjọ́ ẹ̀kọ́ náà, èmi ń panla lẹ́nu tiẹ̀ panla. Àbájọ ṣé oyin rí wọ́n sì ń ṣe half sin ò ní rí mọ́ lẹ́nu tiẹ̀. Èmi panla, èmi panla. Jọ, sórí lọ́jọ́ kan mo tẹ̀lé director lọ sọ́dún yìí ọ̀dọ̀ mákẹ́tà, wọ́n ti ẹ̀ sọ ọ̀rẹ́ gan, màá sọ fún ẹ. Sórí wọ́n sì yẹn tó bá rọ̀ ní fún ẹ mọ́, wọ́n ní o ti ń tóbi jù, wọ́n máa lù ẹ̀ sínú iṣẹ́ báyìí, níṣẹ́ ló máa ń gba gbogbo pósítà tí ààyè ò kì í sí mọ́. Owó orí mo rí bó ṣe rí ni ọmọ yẹn ń nà tó máa gbé sínú pósítà tó àyà túbọ̀ tó máa túbọ̀ àwọn èèyàn gidi sí ìwọ ámẹ́mi panla lẹ́nu ẹ. Sórí Bísọ́lá Badmus bóyá tó ó tóbi jù ẹ lọ, ó fọ́ fún mi. Gbogbo àwọn Folúkẹ́ Dáramọ́lá, àwọn Flèkì, àwọn Bèkí, gbogbo wọn yẹn wọ́n fọ́ fún mi ni ìwọ ámẹ́mi panla. Ó lẹ́bi o, tí ó kí ló tiẹ̀ gbé sídìí gan tó ń ṣe bí wèrè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ kí n gbọ́ràn. Ṣé bẹ́ẹ̀ kí n máa jẹ̀kọ́ kí n máa bì ni? Tí bá jẹ́ ìmọ̀ máa bì, àwọn máa wìn mí ni.
Ìwà àyà máa mo jẹ́ aáyán.
Kí lè jẹ tẹ́lẹ̀?
Mo jẹ́ gẹ́gẹ́ bí aáyán. Má worry, ó yẹ ṣe bẹ̀rẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ mú ẹgẹ́ ẹ̀ẹ́dẹ̀ wò kọ́ tẹ fẹ́ jẹ. Ẹ wò mí nà.
Bẹ́ẹ̀ wo ó dà.
Ẹ wò mí.
Ojú lọ mọ́ bẹ̀ kọ́kọ́ sì lọ èmi panla.
Bọ́dá continuity.
Lẹ́nu tiẹ̀ lẹ́yìn tó wà ó yìí máa bì wàá bì.
Bọ́dá continuity lọ. Bọ́dá continuity.
Bọ̀dá ẹ̀ wo ni. Yusuf! Olórí ikú ni ẹ, wọ́n tún ti fi stand ẹ lẹ̀. Wọ́n ti ń di ẹ̀, wọ́n ń di ẹ̀.
Kò sí táìmù ẹja lọ sí tó.
Panla. Fojú sí panla. Continuity.
Ẹ fẹ́ máa jẹ panla.
Ọ̀dájú láyé, ayé lè o. Àkàlà gbẹ́gbẹ́ máa pọ̀ tó dẹ̀mí rẹ̀ sí. Kí má ṣe tẹ́ni tìka, ẹ̀dá mọ́ bẹ́ẹ̀ o.
Ẹ kúrò lẹ́ o.
Ah, ẹ kọ́lẹ̀.
Ṣé ẹ bínú pé mo disturb yín?
No, at all.
Alright. Chairman ló ní pé kí n fún yín ní complimentary card àwọn.
Chairman. Ẹ jọ, chairman wo?
Chairman tó ní hòtẹ́ẹ̀lì yìí.
Okay. Okay.
Wọ́n dẹ̀ ní pé tẹ́ bá ti ṣe tán kẹjọ kẹrẹjú sí àwọn.
Okay.
Ẹni tí bá ṣe tán pé màá wá rí wọn.
All right.
Ẹ take care.
Ẹ ṣé.
Àwọn onífíìmù tẹ̀ ń fún láyè wọ́n máa lo bíbá yìí, wọ́n jẹ́ owó kankan.
Not at all, sir.
Ìyẹn dábẹ́. Meanwhile, gbogbo ibi tó bá ti lò sí, ẹ jẹ́ kán máa tún ṣe, kán máa tún ṣe. Wọ́n sanwó pé àwọn máa lo bíbá ẹ̀, but kò sí nǹkan tó ní ká má fún wọn láyè kán máa lò bẹ́ẹ̀, kán máa dọ̀tí ẹ̀.
All right, sir. Yes, sir.
Lẹ́yìn tó bá ti jánu wọn, ẹ ṣáà jẹ́ ká dá mọ̀. Tó bá ti wá, ká lè máa lè lọ. Èyí tí ò bá ti jà, no problem. Kò sí nǹkan mi, à ń tajà ni wọ́n dẹ̀ ń ra òkè.
Yes, sir.
So you get that thing? Instruction ni o. Mo sọ pé tí bá débi ṣe máa kọ́kọ́ sọ fún ẹnìyẹn o. You can go, eh?
All right, ẹ ṣé gan, sir. Yes, sir.
Fojú sí. Fojú sí. Nǹkan ṣe yìí. Èmi ni ilé ìnáwó àtàtà tí mi kò set o set àbọ̀ síbẹ̀.
Bọ́bọ́ yìí pariwo náà, ó ṣàwọn pé wọ́n wà lórí call. Àwọn tó ń bá ṣiṣẹ́ ò lè fóun tó dẹ̀ kò pè wọ́n ni wọ́n á gbọ́ náà, they are not deaf.
Ẹ má bínú sá.
Má bínú jàre, kan náà àwọn ọmọ onídírámà tó máa ń ṣe tíátà tó máa ń ṣe káàkiri yẹn ni.
Wo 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 wá dámilò dámilò dámilò. Àwọn ilé ìwé kò lọ sí ayọ̀. Oh my God. Èmi ló kí ẹ máa pààkì lọ fún yàrá ẹ jẹ́ máa kó wálẹ̀ kó sí.
Ẹ tó bá ti rí alert, kó kó ọjà wá náà.
Okay, thank you.
Ẹ jẹ́ kí Fẹ́mi náà tẹ̀lé ẹ, tó bá dẹ̀ débi. Bá máa fún yẹn ọkàn ẹ̀. Alright. Ẹ ò mọ tó ṣẹlẹ̀, ẹ mo ní àlejò kan tí fẹ́ attend sí báyìí. Ẹ tí bá ṣe tán, èmi lè pè é padà. After all, lálẹ́ ń kó nǹkan bọ̀. Ah, fi mí lẹ̀ jàre. Jọ̀ọ́ má bínú.
Oh, rárá sir. That's good.
Ó ní nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sọ tí mo ṣe ní kán bá mi sọ fún ẹ pé kò wá rí mi. Ṣé you understand?
Moyin.
PM.
Àti ní ìjẹ́ lórí set now.
Oh.
Mr. Akíní àbí kí ló ń jẹ́, ó ṣáà rí i pé ó ń bá mi sọ̀rọ̀. Ah, ah, tí yóò bá jẹ́ pé mò ń bá sọ̀rọ̀, ẹ kò ní jókòó tì mí náà. Tí n bá dẹ̀ ṣe tán pẹ̀lú ẹ, gbogbo ohun tó bá fẹ́ bá ṣe wá mí.
Ẹ jọ̀ọ́ má bínú sir, as a matter of fact, she has to be on set right away because at the set tòun nìkan là ń dúró dè.
Ẹ dẹ̀ máa ṣe tẹlòmíì later, ẹ dẹ̀ wá pè é.
Ẹ sà, kì í ṣe báyẹn sir. Yeah, sínú ìlànà láti yàn sí sir.
Ok.
Ẹ jọ̀ọ́ nítorí ẹ má bínú sir.
Nínú à.
I'll come back to see you.
Tó bá ṣe tán gbà ẹ.
All right, sir.
All right.
Sir. Chief, what is the matter? Kí ló ń ṣẹlẹ̀?
Ìfẹ́ ti ràdàbò mi. Mo yin Olúwa, mo ti kó sí agbami ìfẹ́. Mi ò mọ bí n ṣe máa jáde àti pé mi ò fẹ́ jáde. As small as my heart is, space tó wà ń bẹ̀, kò sí nǹkan kan mi bí ó ṣe ìfẹ́ ló occupy ẹ̀. Yes. Afẹ́fẹ́ ìfẹ́ tó ń fẹ́ láti ọ̀dọ̀ ẹ̀, ọ̀dọ̀ mi ló wà ó, èmi ló ń fẹ́ lù. Tó yẹ pé tí n bá ń sùn, Oyin Olúwa, ìwọ ni màá rí ọ. Tí bá fẹ́ jẹun bébí, tí bá fẹ́ kó jẹ ìwọ mi, mo ní láti create picture pé mo ń rí Oyin Olúwa níwájú mi. Girl, I love you. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ.
Okay, mo ń gbọ́.
Oyin Olúwa.
Sir.
Will you marry me?
Princess, what is this? Hey, looking good. I like your dress.
Thank you, Daddy.
Thank you. How you doing?
Hi.
Yeah. So,
Daddy, you're hiding something from me these days.
Me?
Yes.
Hide something from you? Why? Kí ni o fẹ́ máa fi pamọ́ fún ẹ?
Are you sure?
Yeah, I'm not hiding anything. Bam, bam. I'm not hiding anything.
I noticed you're looking more lively these days and you're looking so radiant. Kí ni àṣírí ẹwà yín, Daddy?
That? Of course, I'm livelier. Yes, that is a magic wand being handled by a lady like you. Moyinoluwa. She is a fantastic lady.
Moyinoluwa.
Yeah, Moyinoluwa.
Daddy, we ti fall in love. My dad is not a lover boy.
That's the sweetest name in my mouth now.
Wow. That's nice. Anyway, ẹ ṣáà jẹ́ ká tètè mọ ẹni tẹ́ ń sọ.
Why?
Because I'm a woman now. I can tell if she's actually fantastic, like you said. If she's real, if she's good, I can tell. Ṣé wọn pé ẹ̀yin ti fall in love nsìn, so ẹ lè má rí gbogbo nǹkan tèmi máa rí.
You want the truth? You will be convinced when you see her. She's nice. She's beautiful.
Daddy, I like that.
Hmm?
I'm very, very happy for you, honestly. I like that.
Thank you. Thank you very much. Huh?
You're welcome.
Ìyàwó mi, ó ṣe púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìwọ lè jìkà tí ò jẹ́ káṣọ bọ́. Tí ò bá ń ṣe ìwọ, mò ń ro ibi tí mo ìbá wà lénìí, níbo ni mo bá ti bẹ̀rẹ̀? Ah, ó jọ mí lójú lọ́pọ̀lọpọ̀.
Darling, it's nothing. Seriously. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Tí mi ò bá ṣe fún ẹ, ta ni mo tún fẹ́ ṣe fún?
I know. Ah, àmọ́ síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọn ò ní ronú bẹ́yẹn, àmọ́ ìwọ ó jọ mí lójú. Èèyàn òbí rú ẹ ṣọ̀wọ́n. Honestly, ó jọ mí lójú gan. Má worry, èmi gan á jọ ẹ lójú lálẹ́.
You're not serious.
Máa jọ ẹ lójú. Hello? Yes, Nazim ni. Yeah, kí ló ṣẹlẹ̀? Eh. Ẹ́! Ó mi rẹ̀! Ah! Mo gbé, mo mà ti sanwó fún wọn. Mo ti sanwó. Ọ̀gbọ́njà kọ́kọ́ wá. Mo gbé. Ẹ́! Mo dẹ̀ fura o. Mo fura náà o. Ah, láti jẹ̀ta, ara ń fún mi. Ah! Ara ń fún mi. Ah! So wọ́n dupe mi ni. Ah! Oh! Ah! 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 Kí ló ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kí ló ń ṣẹlẹ̀?
Bíríbírí ò láyé yí. Àtúbọ̀tán láyé bógún bá jẹ lọ ọgbọ̀n á jẹ bọ̀ dandan. Ó ṣe ní síwájú ẹ̀kọ́ àbámọ̀ nígbẹ̀yìn òṣìkà.
Bọ̀dá mi. Orí ìrònú iná lẹ̀ ṣe wà. Ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín látijọ́ ẹ̀, mi ò mọ̀. Irọ́ ni mo pa fún yín.
Àbúrò, o èmi feel pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ na just normal way of life. Nínú ìrìn àjò ọmọkùnrin gbà mí, wọ́n máa ń ní ups and downs. Mo feel pé time yìí kò rí bẹ́ẹ̀ ni everything máa pick later.
Bọ̀dá mi, kò rí bẹ́ẹ̀, ẹ ti sùn jù. Gbogbo nǹkan ò rí báyìí tẹ́lẹ̀ náà. Mo mọ mọ́tò tẹ́ni. Mo mọ bí lè wá ṣe rí tẹ́lẹ̀, but everything ti change.
Ok, kí ni ìwọ wá fi ń bá lè ṣe?
Mo ní solution sọ̀rọ̀ yìí.
Mo mọ àáfàá kan. Tẹ́ ẹ̀ bá ní mind, ká lọ síbẹ̀. Mo dẹ̀ believe pé wọ́n á lè tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ fún wa.
Oṣù.
Mo sure wọ́n máa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ fún wa.
Jẹ́ ká máa lọ báyìí náà.
Àìrọ̀, ẹ ṣe jẹ́ ká sọ dọ̀là.
Ẹ kò sí problem. Tó bá dọ̀là lọ, á tètè jí lọ láàárọ̀.
Nazim, Nazim, ò dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má fi ìrònú ṣe rẹ léṣe. Eh? The fall of a man is not the end of his life.
Tèmi, I understand. Ó kò jẹ́ pé ìyà yìí ó fẹ́ kọjá àfaradà fún mi ni.
Ṣé ìwọ ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí? Ó yẹ kó mọ̀ wípé ìṣòro yìí wà ní ó dẹ̀ máa lọ. Ó máa expire, it's just a matter of time. Mo ti explain everything fún daddy. Wọ́n dẹ̀ ní kó wá rí àwọn.
Ó mí ni. Ìgbà wo ló sọ pé kí n wá?
Anytime tó bá ti ready now.
But mo kọ́ wọn pé ṣé daddy ò ní bínú sí mi báyìí? Ṣé wọn ò ní sọ pé mo ti wà wo àwọn látijọ́ yìí?
Actually, wọ́n bínú. But mo ti bẹ̀ wọ́n pé kán má bínú. Tá bá dẹ̀ tún débẹ̀ náà, a tún máa bẹ̀ wọ́n náà ni. Because I believe it's an opportunity for you to get to know each other better.
Yeah. Oh, baby. Ara mi ṣe ń yá díẹ̀díẹ̀ bọ̀ ni.
Are you sure?
Honestly, you're the best. Ah!
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀gbọ́n mi ti máa ń sọ fún mi and wọ́n ṣèyàn, but nǹkan ti sáfẹ́rẹ́ fún wọn báyìí. Torí ẹ̀ mo fún wa ní kí n wá sọ́dọ̀ yín kí bá wá nǹkan ṣe sí.
Tó wọ́dà ẹ ń jẹ́ káwọn náà fi ẹnu ara wọn sọ̀rọ̀, àbí bó ní nǹkan ò bá sọ̀rọ̀ làákàlà kò sọ̀rọ̀, àbí.
Ṣé àbúrò mi ti sọ èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀? Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni wípé mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́, kẹ́ bá mi sọ àlọ́kiri yá mi kalẹ̀, kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ sáyé mi, ìtorí pé tí a bá wá nǹkan ṣe sí kíní kíákíá, kíní máa gbẹ̀mí lẹ́nu mi.
Ọlọ́run ní gbẹ̀mí wa. Ṣe rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti ní ó ní kọ̀nà àtá débi kó sọ pé tó ẹ bá mi bẹ Ọlọ́run, dájúdájú tó ti mọ̀ pé lánàjà ata ìlà mìnàlá, ó ti mọ̀ pé kò sọ́nà míì tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kúlì kàmá uridu, be for me as I want, akúnlẹ́kà kàmá turid, so that I will be for you as you want. Ẹ ti wá gbọ́ lọ, wọ́n ní wá ìzàzálákà ìbádí ànífà ìní kọ̀ríbù jíbù dá wátà dá ìzàdá ní fàlíẹ̀sẹ̀ jíbù lífàlí yóò mìíràn bí láláwọ̀ ìyẹ̀rìsìdó. Ó ní ẹ máa pè mí, mo súnmọ́ yín gẹ́gẹ́ bí ká sọ̀rùn yín. Ọlọ́run gbàdúrà yín. Ẹ jẹ́ ká ṣe istikhara lórí ẹ̀. Ẹ̀yin ẹ kí lẹ pé ó kọ yín náà?
Nazim ni sir.
Nazimu, ẹ dàníyàn sí owó kẹ wá fi síbí. Lálá ìrọ́bì. Ìbàlẹ̀kọ́lẹ́sọ̀ náà bì. Òjúkú. Lálá ìrọ́bì. Tó, alhamdulillah. Alhamdulillah. Ẹ má bínú àfáwà Nasiruddin.
Nazir.
Àwọn òbí tán bí yín ńkọ́?
Daddy mi ti ṣaláìsí, àmọ́ èmi àti mummy mi la jọ ń gbé.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run àfọ̀run kẹwọn.
Ìyàwó mélòó lẹ ní? Ẹ má bínú.
No, ìyàwó kan ni mo ní. Lóòótọ́ mo ti fẹ́ kan rí tóun dẹ̀ ti lọ́n tẹ̀.
Ṣe rí àfáà tèmi ẹ̀ ń ṣàfáà tí máa sọ pé bóyá àjẹ́lẹ̀ èèyàn kan àbí èèyàn kan ń da ayé èèyàn kan láàmú, kò sínú ọ̀rọ̀ tèmi. Àmọ́ gẹ́gẹ́ bí n tí èmi rí ń bí kadhalik, ṣe rí gẹ́gẹ́ bí n tí ń bẹ ń bí báyìí, ìyàwó yín tí ò sí lọ́dọ̀ yín mọ́, ẹ ní bùkátà sí kẹ́ ẹ lọ wá ìyọnu rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ ń bínú sí yín gidi tí èsè kékeré.
Ẹ má wulẹ̀ sọ kankan mọ́. Àǹtí mo yín náà sọ ẹ máa wá àwọn ìjọ náà.
Afa, ó ti lọ tipẹ́.
Ọ̀rọ̀ bọ̀ tí kọ́ tí a bá sọ̀rọ̀ kan pé báyìí tí ó jẹ́ ìtọ́sọ́nà fún yín tí ó máa jẹ́ solution sí problem tẹ́ ẹ ní, ẹ má lo bọ̀tì. Èmi èé sọ̀rọ̀ ntí Ọlọ́run ò bá fi rán mi láyé ntí kò á nílà wá ní wá ilà wá yúyú hà ṣẹ́tọ́ lọ́rọ̀ mi mo jẹ́ tẹ́ bá ti rí ọ̀nà rẹ̀ kò sí nǹkan kan mọ́.
A ti ṣe sà, a ti ṣe everything, àti lines gbogbo ẹ̀.
And gbogbo àwọn cast wa dẹ̀ ti wà òkè pẹ̀lú lines wọn.
Everybody.
Àwọn kò sún wàhálà, ẹ jẹ́ fún mi ní few minutes, mo ń bọ̀.
All right, sir. Ah, bí mo gbàgbé slate mi sí.
Wọ́n ti ń pè mí, so ṣé máa sáré sọ tẹ́fẹ́ sọ báyìí.
Ẹ má bínú, ó dàbẹ́ ni pé ẹ rántí ojú mi mọ́.
Why not? Mi ń ṣe ní rántí ojú yín. Ṣe bẹ́ẹ̀ ni former husband Moyin Olúwa?
Former husband. Sorry, ṣé ẹ ń jà láti sọ fún mi pé ó ti ní another husband, ṣé ó ti remarry ni?
Mi ò mọ̀ ń tẹ́ bá wa gangan, bóyá kẹ́ ẹ tètè sọ because mo busy.
Yeah, I'm sorry. The fact is this. Lóòótọ́, every one of you ló ti máa gbọ́n pé mi àti ẹ̀ a ní issues and all that, but gbogbo nǹkan ò lọ smoothly, so àtìgbà yẹn mo ti ń try láti wá ká tiẹ̀ lè make up kí everything lè wà perfect. Ètò ẹ̀ mo ṣe wá yín wá àgbà tó sọ fún mi pé ẹ̀ ń shoot movie ní bíbá, mo pé this is the right place for me to come. Ibí ni mo ti máa lè rí, and as God will do it, mo tún rí ẹ̀yin náà, so mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ máa lè prompt bí ṣe máa ṣe rí òun.
Àbí èmi máa lè jẹ́ kẹ́ ẹ rí i, because ní first time tí wọ́n kọ́ wá náà bó ṣe jọra wa lélẹ́yìí, ẹ toast wa, a dẹ̀ ṣe. Ẹ má bínú pé mo sáré yà sí bomi. Ṣé ẹ lose contact ẹ ni àbí ẹ wò bóyá ká tó bá yé bá sọ pé ta láwọn kọ́kọ́ lè bá àrí bó ṣe é rí ẹ?
Honestly, it's not what you are thinking. It's just that I want everything to be fine.
Mr. Nazim, Ọlọ́run á fún yín lálàáfíà. Kò ń ṣe gbogbo ẹni tó ń dáná ló ń dùn fún un. Kò ń ṣe gbogbo ẹni tó rí tójú ẹ̀ dání kò sí nǹkan tó ń ṣe nínú ara. Gbogbo tó ń ṣe nínú ara pátá Ọlọ́run á bá yín ṣe. Ẹ wo èèyàn lè jókòó sí di ìrònú, mo lóore tí máa ṣe yín. Tó bá yẹ pé má ṣọ mẹ́wàá ẹ̀ ní láti lọlé lálẹ́. Sókè wá dúró lẹ́yìn kámẹ́rà bọ́ ẹ fi fóònù sí silent. Ó ti yé yín. Ẹ bá rí i pé ó ní ẹ lára ẹ tẹ ẹ sì lè dúró tí má ṣe. Àwọn boys ni. Abẹ́ máa mú tẹ̀lé mi.
Ẹ walk away ní director.
Eré orí igi àṣekù ọmọ ẹyẹ.
What am I gonna do now?
Bá wí fọ́mọ ẹni á gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòǹkò láwo. Àwítẹ́lẹ̀ ló ń jó ọmọ ọmọ gbẹ́nà, ọmọ kì í dédé gbẹ́nà lásán.
Báyìí, mo ti wá ọmọbìnrin yìí káàkiri, ṣé ní mi rí? Ẹ ṣàánú mi, má jò ó bọ́ fún mi. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́ lójú mi.
Òkété gba ó dé gbá káwọ́ sórí.
Ayé yín ò ní bàjẹ́. Ẹ rí rárá. Allah ọlọ́ba tí fi ẹ̀dá mọ̀nà yóò fi wá mọ̀nà lórí ẹ̀. Mo sì fi ń dá yín lójú pé ẹ rí.
Ọlọ́run ló lè ṣèdájọ́
Ọlọ́wọ́ aláàlùbáríkà àdúrà tí mò ń ṣe lọ́wọ́ yóò wọlé àlùbáríkà Mọ̀lánà Sheikh Ibrahim Niyas, Mọ̀lánà Sheikh Ahmad Tijani Ali. Ọlọ́wọ́lá ọjọ́ kan tán dáná kalẹ̀ fáànàbí Ibrahim tán fẹ́ jó níná tán ti rò bó ti tán fún un, Ọlọ́run wá gbé ìyànà gbé dìde. Àmọ́ tẹ́ bá wá rí ẹ má fi gbéraga sí o. Tẹ́ bá ti rí ẹ bó jẹ́ kẹ́ ẹ kúnlẹ̀ àbí kẹ́ ẹ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, tó bá ti yọ́nú sí yín kò sí nǹkan kan. Ọlọ́wọ́ aláàṣẹ ọjọ́ náà tó ní kúlí náà yá náà rúkú ní bàrí dáhùn Wa salamun ala Ibrahim wa aratu bi kaida fajalina wala kadari. Ẹtẹ́wà àdúrà. Allahumma lakal kullu wa bikal kullu wa antal kullu wa ilaykal kullu wa kullu kullu bi rahmatika ya arhamar rahimin. Allahu nuru samawati wal ardi mathalu nuri kamishkati fiha misbah al-misbah fi zujajatin zujajatun ka'annaha kawkabun.
Kazeem. Kò láyà gan. Ṣé o mọ̀ kó láyà ni? Ó dẹ̀ mú ọmọ mi sọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn, òun pàjẹ́, òun kì í mọ́lẹ̀, òun ṣe nǹkan tó wù ẹ́ pé ó dẹ̀ feel pé jẹ́ ń wá ijọ́ kan kí n lọ kí bàbá burúkú tó bí ọmọ dáadáa yìí. Why? Wọ́n ń ṣayé bẹ́ẹ̀ yẹn. Ó mì pé tí ò bá sí ìdí pàtàkì kan tí ìyàwó ẹ̀ ti sọ fún mi anyway tó gbé ẹ wá bíbá. A lè má rí ẹ rárá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir.
Títí tó máa fi lóyún.
Ẹ má bínú sir. Ẹ má bínú sir.
No, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ní ilẹ̀ Yorùbá wọ́n á ń ṣe bẹ́ẹ̀ yẹn. I mean, ó ti dáná mi náà nìyẹn now. You're my son-in-law.
Daddy, we are sorry.
Okay, ṣé ta ló wá fẹ́ tébù lọ̀rọ̀ ọ̀sìn? Ṣé wọ́n ni àbí ìyàwó ẹ̀?
Daddy, ṣe mọ̀ pé mo ti explain fún yín tẹ́lẹ̀.
Mo mọ̀ but akékaka lójú ọlọ́rọ̀ ni kò jẹ́ ń sìn, ọlọ́rọ̀ ló wà bí.
Ẹ ṣé gan sir.
Yeah.
Daddy, tí bá sọ pé gbogbo ẹ yé mi, honestly, irọ́ ni mo fi pa. Bí gbogbo kíní ṣe bẹ̀rẹ̀ kò tiẹ̀ yé mi náà, gbogbo ẹ̀ kò dojú lọ́wọ́ kan ni. Àmọ́ èmi fúnra mi mo ti ń gbìyànjú, mo ti ń wá àwọn solution kéékèèké kan sí. Mo dẹ̀ tún wá ní ìgbàgbọ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti irú yín báyìí, mo mọ̀ pé gbogbo nǹkan tó ti sọnù máa bọ́ sí dáadáa padà.
Adébọ̀ sí lágbára. Ọlọ́run ọlọ́jọ́ òní tó rínú mi, tó rínú ẹ, tó rínú ìyàwó ẹ, á jẹ́ kó bọ́ sí. Ṣé o mọ̀ pé Yorùbá máa ń sọ pé àyàngbẹ ajá ó dùn, àmọ́ nǹkan kan la máa máa jẹ kó tó di pé àyàn ajá gbẹ, ajá jìnnà.
Bẹ́ẹ̀ni sir.
Bí o ṣe ń wá solution yẹn, ìgbàgbọ́ mi ni pé kò wáṣẹ́ kan gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ ṣe sọ fún mi o. Kò máa ṣe yẹn, kò máa ṣe yẹn, solution yẹn ti ń solve náà nìyẹn, gbogbo ẹ̀ wọnú ara wọn ni, ṣé you get? So nǹkan tí tèmi ń rò pé mo máa ṣe tèmi ti lè come in báyìí ni pé tóníṣẹ́ dé yẹn. Ọ̀nà méjì kan ni mind mi ló ń lọ. Because à ń láti wá ọ̀nà tó lè tètè bọ̀ sí. Ah, dúró, ṣé o ò mind láti ṣiṣẹ́ pẹ̀lú politician?
Ah, yes sir, mo lè ṣe anything sir, already anywhere.
And there is this friend of mine, Minister for Information, Aliu Bako, you know him?
Mo máa ń gbórúkọ wọn.
He is my good friend. Bóyá ká try o ná.
Okay sir.
Something good will come from him. Yeah. Hello, Aliyu. Aliyu, my minister. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé PA ló máa gbé ni. Báwo ni? Kò jọ mẹ́ta jàre. Mo ní kó má máa fa Haúsá bá mi sọ̀rọ̀, ó gbọ́ Yorùbá náà. Ah, ó bẹ̀rẹ̀ jàre, bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Irọ́ o, wọ́n gbé lọ. Ṣé wọn ṣáà change position tiẹ̀ kúrò ní information? Wọ́n reshuffle cabinet ní wọn kó alágbára president náà. Kan ṣáà ti máa gbé wọ̀ kúrò níbi tó wà yẹn, ó dàbò láìkẹ́. Pé ìwọ wà ń sìn. Èmi kí wọ́n bá yín gbá polo. Wà. Èmi ò sí lára ẹ̀yin tẹ́ máa ń gẹṣin káàkiri àdúgbò yẹn, irọ́ Ọlọ́run á jẹ́. Èmi kẹ́ṣin wá gbé mi ṣubú. Àwọn ní tẹ́ṣin bá dá ni a máa ń tún gùn. Ẹ̀yin lẹ máa ń tún gùn tó bá dá. Ọmọ ó fọ́ nìyà. Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ tí mo fi pè ẹ́. And Mo need help and I will be very glad if you can just help me. I trust you. Wọn kò máa ṣe fún mi. Son-in-law mi ni. Yeah, I want you to help him get a job. But mi mo fẹ́ kó wà within your party ń bẹ̀ yẹn, kó náà tiẹ̀ jọ̀wọ́ lù díẹ̀. You'll do it for me. Oni? God. Special assistant fún ẹ.
Mo fẹ́ sá, mo mind.
Oh, okay. It's all right. It's okay. I don't mind that. Ah, very good. Màá kúkú mu wá ń gbà. Kí má tẹ̀lé. Ìyá ò ṣe, thank you. Ẹ máa fún ní nọ́mbà ẹ̀. Á wá sí Abuja. Oh, àló máa wá fúnra rẹ̀. Oh, immediate appointment. Oh, ṣe Aliu, Aliu, thank you very much. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún ní good news yẹn náà, èmi àtúwá pè é padà, á máa sọ̀rọ̀ lórí ẹ̀, ó ṣe. No, really, it's my son-in-law, yes. Ah, no, gbogbo yín lẹ máa wá sí wedding ọmọ ẹ tó kò sí nǹkan tó yẹ fífẹ́ wọn, wọ́n ti fẹ́ra wọn already. Ìwọ́n bàbá ìyàwó. Ó ṣe, ó ṣe, thanks. Eh? Okay, later now.
Thank you so much, Daddy.
Boy, you are the special assistant to Minister for Information.
Thank you, Daddy.
Sit down, don't worry.
Thank you.
Ti lọ bẹ́ẹ̀ yẹn. Ìyá ìjà àkóbá àgbóúnjẹ. Baby! Sweetheart!
Yes, darling.
Wà náà wá gbóúnjẹ fáwọn ọmọ yìí.
Okay.
Wá fún wọn lóúnjẹ kí. Yes, no.
Yes, baby.
Bá mi ṣe oúnjẹ. Oúnjẹ o, ẹ́. Please. Àbí ẹ kọ́kọ́ fóúnjẹ o ẹ́. Lucky gan ni o.
Excuse me.
Nazim? Nazim! Kí ló ń ṣe?
I don't know, Daddy.
Àti mo gba kọ́ọ̀lù yẹn tán, inú ẹ̀ dùn sí i tó sọ pé mo ṣe náà. Kí ló wá ṣe?
Daddy, I don't. Let me go and check him. I don't know. Nazim!
Ọ̀ tí ì padà lẹ́yìn.
Nazim!
Ọ̀ padà lẹ́yìn. Nísinsìnyí kó tó wọlé yẹn ni fún ní good news tó very good appointment fẹ́ fún mi lẹ́nu jáde.
Nazim! Nazim, ìwọ mò ń bá sọ̀rọ̀ náà, òde wojú mi kò dá mi lóhùn. Ṣé o lè bá mi sọ̀rọ̀ mọ́ ni? Kí ni ìtumọ̀ kan tó dánwò lé wa lẹ́ẹ̀kan yẹn? Nazim, can't you talk to me?
Ènìyàn adarí hurun. Ayẹlẹ wọ́n lè sọ gbàdọ̀kú, wọ́n lè dínkù tẹ̀sẹ̀rù ẹni.
You mean Àǹtí Moyin Olúwa?
Ìyá Moyin. That's her name. Kí ló ṣe lẹ́yìn?
Ìyàwó daddy mi tí mo máa ń sọ fún ẹ yẹn nìyẹn náà.
No, kò possible. Ìyàwó daddy mi ti báwo? That girl was my ex-wife. The woman I married legally. Anyway, that was then. That was back then.
No, hold on! Ex what? Did you just say ex-wife? Oh my goodness! You were married and you didn't tell me! Nazim! How could you? I trusted you so much! Oh my goodness! Oh, Nazim!
I can explain.
Ọmọ aráyé, arọ mi gbígbóná sí
Dìde. Àní dìde, dìde kò
Wọn kì í máa yí.
Má jẹ́ ń jókòó, ẹ jẹ́ ń wà lórí ìkànnì ẹ̀bà ìta.
Dìde, ìdọ̀bálẹ̀ ò kì í ṣe wà. Ṣorí ó dà, it's good bó ṣe ronú pìwàdà tó fi pé nǹkan tó ṣe ó dà tó dẹ̀ fẹ́ tọrọ àforíjì. Màá kàn bẹ ẹ̀yin náà ni pé kò sí arẹ́májà.
Kò dẹ̀ sí àjàmá rẹ̀.
Daddy, just tell him to leave. Just tell him to go. Máa lọ, Nazim, just go. Just go.
Má ṣe bẹ́ẹ̀, baby, jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀.
Don't baby me. Who's your baby? Ṣòro bí a ti mo bá mọ̀ pé irú ìwà báyìí ló wà lọ́wọ́ ẹ̀, mo máa fẹ́ ẹ ni. I'm so disappointed in you. In fact, disappointment is an understatement. Just go, just leave.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìgbà tó kúnlẹ̀ tó bẹ̀bẹ̀ sí mi kọ́ dáríjì ẹ̀. Ṣé tó sọ fún ẹ pé mi ni mo ṣe ni? Ẹ́?
Jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀.
Nazim, ṣorí nǹkan tí àwọn àgbààgbà máa ń sọ nìyẹn pé èèyàn 20 ọdún máa ń jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Plus, ó ti realize pé kò sí àṣegbé kan bí kankan. Nazim, àṣepamọ́ ló wà. Wọ́n wọlé ní ìsìn ló wá dẹni tó ń bẹ̀bẹ̀, tó ń dọ̀bálẹ̀, tó ń apologize. Ẹ rí ẹ̀yin ladies mi, máa bẹ̀ yín on his behalf. Ẹ jẹ́ ká yááfì ẹ̀ fọ́lọ́run. Ṣé wọ́n pé wọ́n ní God forgive us the way we forgive those who offend us. Tẹ́ bá dáríjì, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́yin náà bá ṣe, Ọlọ́run á dáríjì. Let it go.
Anyway, èmi ti dáríjì ẹ o, torí Ọlọ́run ọba báyìí ló ní ìdáríjì lọ́dọ̀.
Ẹ ṣé gan.
So you can go.
Ẹ ṣé gan ma. Ìyàwó mi, ìwọ náà dáríjì mi.
Èmi ò kí ń ṣe ìyàwó ẹ̀ o.
Ọ̀nà mo ṣọ́ọ̀bù ti dáríjì. Ṣorí tó níyàwó dé ẹ, jẹ́ kí inú ẹ rọ̀. Ìyàwó ẹ̀ náà yìí ni. Fúnra mi ni màá pe ẹ̀yin méjèèjì. Màá bá yín sọ. Adé parí ẹ̀ bẹ́ẹ̀ bá bó ṣe wá ń sìn. Inú yẹn yìí ń bí. For now, ṣùgbọ́n it's still hot and òun náà dẹ̀ ní right láti bínú. A máa sọ yẹn later.
Ẹ ṣé gan.
Fúnra mi máa pe ẹ̀yin méjèèjì, máa dẹ̀ pé ìjókòó. Inú ẹ̀ àti rọ̀ ń gbà yẹn.
Obìnrin láyé, bìrìbìrì ò láyé yìí. Àtúbọ̀tán láyé, bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀ dandan. Ó ṣe ní síwájú ẹ̀kún, àbámọ̀ nígbẹ̀yìn òṣìkà. Ẹbọ ìkọjá àyè kì í ṣe rúbọ̀rọ̀. Obìnrin láyé. Obìnrin láyé, bìrìbìrì ò láyé yìí. Bìrìbìrì ò láyé yìí. Àtúbọ̀tán láyé, bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀ dandan. Ọgbọ̀n á jẹ bọ̀ dandan. Ó ṣe ní síwájú ẹ̀kún, àbámọ̀ nígbẹ̀yìn òṣìkà. Nígbẹ̀yìn òṣìkà o. Ẹbọ ìkọjá àyè kì í ṣe rúbọ̀rọ̀. Àìkíyèsí gẹ̀gẹ̀ ló ń jẹ́ kó gba gbogbo ọrùn.